Orin tó bá kíkì ìjà lóhun tó dùn mí kì táwọn mi ló wà mọ́ òfin sọ. Kò ti gbére dé alálàbí o. Ọmọdé kúnlé
Kò sí 15, kò sí 30, kò sí.
Ẹ̀yìn rẹ̀ jáde ìjà láyọ̀ ní tiwa.
Ọjọ́ orin lòdì. Ọjọ́ orin ni ìṣòro kí sọjọ́ tí ẹ máa ń tọrọ. Good problem ní kátà tó ti sọ́ọ̀bù wa. Ìṣòro tó dáa ni.
Tọ́tẹ̀ yìí máa tún yàtọ̀. Tọ́tẹ̀ yìí máa tún yàtọ̀, ó peléke. Ó lè kú, ó lè rùn lọ́wọ́. Ojú ìjà rẹ̀ lọ. Torẹ́ ní abáníyà fẹ́ jọ jújù la máa jù náà. Alẹ́ ní abáníyà fẹ́ jọ jújù la máa jù náà. Wọ́n ní bímọ lọ́dọ̀ àgùntàn kó jọ mi rẹ̀. Ọmọ àjànà kú kì í yàrá. Ọmọ tẹ́yà bá bí o, ẹ̀yà ni yóò máa jọ. Bí mo ṣe kọrin mi, kọrin mi, bí mo ṣe pè mí, bí mo ṣe.
Kọrin mi, pèdè mi. Ọmọdé ilé, ẹ̀ka alẹ́. Ẹ̀yin àgbààgbà, ẹ̀ka àṣálẹ́. Ńlọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lóyún inú tó àṣẹ dé. Mo mọ̀ tún gbé àtàtà ọ̀rọ̀ dé. Mo gbé ojúlówó èdè dé. Ìrìn aròmàlà ṣèbí tẹnu apẹ ni wọ́n fẹ́ gbọ́. Wọ́n ti jòkóó, wọ́n ti sẹ́ẹ̀tì, wọ́n tún fẹ́ gbọ́ tuntun lálẹ́ tòní. 32 FM 949 Ìbàdàn. Ojúpọ̀ YouTube yẹn wà ń ṣíṣí lẹ̀. Ẹ́ ó ń bọ̀ lọ́nà kan. Yóò wọlé kọ́. Ọmọ mi ti dé, ó ti wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Mọ́júmọ́ fẹ̀rẹ̀ lóòrọ̀ tòní ńlá lọ pàdé Àlàbí. Ambassador Prince Mufta Àlàbí Adékúnlé, Senior Prefect. Ó lọ re, ó sì tún bọ̀ re. Kódà wọ́n tún fún ní àwọ́ọ̀dù tí wọ́n fòǹtẹ̀lú ní diaspora. Àwọn West Africa countries. Wọ́n fòǹtẹ̀lú pé lóòótọ́ àti lódodo, olú ọmọ Òṣùpá ni ọ́. Ojú òpó yẹn ò ṣe dáadáa láàárọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa ní ojúpọ̀ Facebook, kò jẹ́ ẹ lè gbádùn Facebook Live tá a fẹ́ ṣe láàárọ̀ ní òjò jù bá ń lọ. Torí ńgbà tá a dé òtẹ́ẹ̀ tí ọmọ mi ò lọ́ọ̀jì sí, tí ó ti mọ̀ gbádùn ara rẹ̀ di ọjọ́ Sunday tí pẹpẹ yọ kàn mọ́. Ṣùgbọ́n ojú òpó òtọ́ ní apá abẹ́ òun ló fà á tí ò fi jù bá ń lọ, ṣùgbọ́n aṣá ti jẹ́ ẹ mọ̀, ó ti wà ní Nàìjíríà. Káàbọ̀ kúùrìn, Ambassador Doctor. Ó ti kùn náà nù ìṣẹ́jú mélòó. Prince Muftau Alabi Adékúnlé, Senior Prefect, Mr Perfect, Olúọmọ Òṣùpá, ọ̀kanlọ́mọ Olúfimọ́, original ọmọ ọba. Ó ti wà Nàìjíríà. Ṣé ẹ gbàgbé ọjọ́ Sunday tí ń bọ̀, pẹ́pẹ́ yọ pọ̀n mọ́. Welcome back show àti pákéèjì ẹ̀, ó dẹ̀ ti dódídí. Fìlà náà ní tíkẹ́ẹ̀tì, ó dẹ̀ ń tà wìtìwìtì. Kò sójú kejì, kò sójú kẹta, tó o bá ti bá ojú kìíní, wàá kàn máa gbé gànà wòran ni, ò ní lè wọnú hall. Ọmọ mi dé, ó kórin lọ, ó tún kó orin bọ̀. Eléyìí tẹ̀ ń gbọ́ yìí lójúlẹ̀ fún wọn lọ́hùn pé àyà tí í ṣe Àlàbí ò ní wá kó o lọ bẹ́ẹ̀ fáwa náà lábọ̀mù kan tá a mọ̀ gbọ́ títí ìgbà míì tá a tún fi owó ńlá pè ọ́. Gbogbo ń tọ́mọ mi rí tó mú tó rí lọ́hùn náà la fi pe àwọn eléyìí ayédùn láti pe àwọn eléyìí West Africa Experience ni. Bẹ́ẹ̀ náà sì ni bí wọ́n ṣe tẹ́wọ́ gbà á lọ́hùn nìyẹn. Ṣé ẹ gbà pé mo sọ fún wa pé wọ́n tún ń dandan àfi kó ya fídíò rẹ̀ kó tó kú lọ́hùn-ún?
Ọmọ mi Àlàbí Olú ọmọ Òṣùpá, ó tún ya fídíò rẹ̀ lẹ̀ fún wọn pé gbogbo ń tẹ́ ẹ̀ bá fẹ́ ni wọ́n ṣe. Akí bàbá wa Àbẹ́gà International Entertainment. Ah, ẹ ṣé o, ẹ kú ìtọ́jú Àlàbí Lárí bí promotion, akíyìn o. Bọ́lájí promotion, ẹ̀gbọ́n wa dáadáa, akíyìn, ẹ ṣé o. Gbogbo àwọn tí wọ́n gbé Àlàbí wọlé tí wọ́n sì ṣàdúrótì rẹ̀ nìyẹn. Gbogbo Olúfimọ́ Tógò, iyì yín ó pọ̀, ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. Gbogbo yín pátá láti Kòtónú, Tógò, Ghana tó fi wọ Abidjan tí ọmọ mi padà jòkó sí. A lè dúpẹ́ tán, àfi kédùmàrè ó bá wa dúpẹ́ fún yín. Ẹ ṣé o, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọmọ mi Àlàbí Mufta Àlàbí Adékúnlé senior prefect, ó ní kí yín pọ̀ ká dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun, amọ̀ ọ́n lóore o. Ah, àwọn èèyàn ò jẹ́ ń gbádùn nígbà wọ́n ti rí Facebook, wọ́n ti ń pè pé Ṣàlàbí ti dé, Ṣàlàbí ti dé ni. Àlàbí ti dé, ṣùgbọ́n ó ti kúrò lórí ọwọ́ bẹ́ẹ̀ ti mọ̀ ọ́n kó tó lọ. Tẹnu kọ́ tètè bọ̀ lè kọ́. Bónígbà bá ti pè gbá rẹ̀ náà ni wọ́n ó ṣe bá a pè é. Officially tẹ́ ẹ̀ rí wípé ó dé lóòótọ́ òdìjọ́ Sunday. Bẹ́ẹ̀ bá mọ nọ́mbà ẹ̀ tẹ́ ẹ pé yóò sọ fún yín pé òun ti wà Nàìjíríà náà ni ẹ lè fojú kàn án. Gbogbo bá ṣe pé gbá rẹ̀ wọ́n ṣe bá a pè é tán pé ń pákéjì nǹkan náà jù bá ń lọ. Ẹ mọ garùn yẹn lẹ́ẹ̀fì mọ́ dúró de pé àfi kémi gún débẹ̀ ní Sunday kí n lè rí Àlàbí. Ẹ wọ ẹja máa gbábẹ yẹn yọ lọ sí ọ̀dọ̀ èèyàn wa, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, àgbà pèdè, gbajúgbajà òǹpìtàn ni, olùkọ́ àgbà, Olóyè Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ah, kábíyèsí o, bàbá wa Ọba Sálíù Àkànmú Ọlásùpọ̀ Ajé Ògúngúnnísọ̀ àkọ́kọ́ ọmọ Adétúnjì.
Kábíyèsí o.
Ẹ bá ń ṣe kábíyèsí kí n gbọ́ o.
Kábíyèsí o. Ìjà ló gbọ́ ọmọ lọ́yẹ̀ mọ́yìn, ìjà ló gbọ́ mẹ́kùn níbà.
Akíkábíyèsí lórúkọ Lájí Abbas àti gbogbo àwa pèdèpèdè, pàápàá jùlọ àwa tá a jókòó ti àṣà àti ìṣe Yorùbá, ìpè ẹ ṣé o, a mọ̀ ọ́n lóore o, àwa náà lẹ́rù dáadáa kàn báyìí, àdúpẹ́ púpọ̀. Bí ọ̀rọ̀ tí Jagun Balógun ilẹ̀ Ìbàdàn tí wọ́n sọ lónìí, olóyè
Abíọ́lá Ọlátúnjí ọmọ Arúlógún.
Wọ́n ní ayédùn ó ti ṣí, ó ti bẹ̀rẹ̀ náà nu o. Torí afẹ́mọ́ rílẹ̀kẹ̀ lọ́wọ́ gbogbo yín nígbà Lájí Abbas ti joyè, káwa yòókù náà ṣe kí ni?
Kàmúra.
Kàmúra, káwa náà ká joyè nu. Bàbá wa Olúbàdàn, ẹ má wọ́rí, ẹ má retí.
À ń bọ̀.
Ẹ̀mí yóò túbọ̀ gùn fún wa láṣẹ Èdùmàrè. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o, èyí tẹ́ ẹ ṣe yóò dùn mọ́ wa nínú púpọ̀. Yóò sì máa jẹ́ ìwúrí àti kóríyá fún yàn. Odidi ilẹ̀ Ìbàdàn, ààrẹ Ìbàdàn bí ọba abòmíì ni. Ẹ já lọ sọ́dọ̀ olóyè Lájí Abbas kẹ ká gbọ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò, àbí bàbá lòdì olóde á sì fọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn, á wà lòdì ara wa, àwa ní í ṣe bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ já gbọ́ ọ̀rọ̀ láti ẹnu olóyè tuntun, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Èmi ọmọ bóyá wọ́n jẹ́rìí ń lù mí nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n nílẹ̀ Ìbàdàn àkọ́kọ́ nù. Ẹ já lọ gbọ́ lẹ́nu tiwọn náà. Bá a bá ti kú òun bẹ̀, ṣé ẹ gbàgbé ń ta aláàmú wá lálẹ́ tòní, àkànṣe fún Aláàfin Ọba Lámìdí Ọláìwọlá Adéyẹmí Àtàndá Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta. Àwọn náà la fi ètò tòní la fi sọrí. Ká mú wa rántí bóò ní wọ́n ti rìn tí wọ́n ti tọ́ tí wọ́n fi dórí àpèrè àwọn bàbá wọn. Tẹ́dùmàrè fi wá dé wọn ládé, táwọn náà fìtàn tuntun balẹ̀. Torí wòyí ìjẹta ló pé 50 ọdún tí wọ́n ti gorí àpèrè àwọn baba ńlá wọn tí ò sì ṣẹlẹ̀ rí nílùú Ọ̀yọ́.
Láàfin Ọ̀yọ́. Akí Olúwo ti ìlú Ìwó náà, Ọba Abdulrasheed Àkànbí Tẹ́lú àkọ́kọ́, pé àwọn náà wọ́n kú ayẹyẹ ọdún 5 lórí àpèrè àwọn bàbá wọn. Ẹjẹ́ àgbọ̀jọ́ ọ̀dọ́ Lájí lọ. Bàbá ti kúrò lọ́dọ̀ olóyè tuntun, ọ̀dọ̀ ẹ̀fọ́ là ń bọ̀, yóò bá wa kí olóyè tuntun. Láti bẹ̀ a mọ̀ gbé bàbá wọlé sí apá ibi tí a ti mọ̀ sọ nípa Aláàfin ti ìlú Ọ̀yọ́. Ó pé 50 lórí àpèrè, a sì mẹ́nuba díẹ̀ nínú àwọn tẹ́dùmàrè tí ní kó jẹ́ àṣeyọrí wọn láàrin 50 ọdún yẹn, kó tó di pa wá sí ojú òpó lẹ̀ fún ẹ̀yin ará ilé. Ẹ̀ lẹ́ńbẹ̀ẹ́ ẹ kú kalẹ̀.
Nàìjíríà rẹwà ń ṣe sọ̀rọ̀ Nàìjà tó lè dára.
Orúkọ mi ni Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Ní ṣókí, Lájì, ẹ já mọ̀ túmọ̀ rẹ̀ lódìdí torí.
Ẹ ṣé pọ̀. Lájì jẹ́ orúkọ ìṣẹ̀ǹbáyé, orúkọ bàbá ńlá tiwa nìbàdàn nìyẹn. Gẹ́gẹ́ bá a ṣe tọpinpin, ọlọ́yẹ́ ni wá, òjò para Ìgbẹ́tì, ẹni àbílọ́yẹ, ọmọ ẹkùn níbà, ọmọ lọ́jọ́ tí bàbá kálukú bá kẹkùn níbà, wọn a máa sá kíjokíjo. Àmọ́jọ́ bàbá mi kẹkùn níbà, ó kó tapó tọfà sílẹ̀, ó ń rawọ́ rederede sọ́mọ ẹranko. Èjì kó sì bàbá tèmi fi gbé ẹkùn wálé. Nígbà wá tú Ọ̀yẹ́ òun, àwa tún lọ sí Ọ̀yẹ́ Èkìtì. Nígbà tó wá dá padà, a tó dá padà sí Ọ̀rànfẹ̀ nílé Ifẹ̀, láwọn ọ̀nà tó ti wà ní bí ẹgbẹ̀rún ọdún bíi 11 sẹ́yìn. Ó kọ ìṣẹ̀ǹbáyé ni wọ́n á tún máa pè ní Lájù, Lájíire àbí Lájù wọ́n. Ẹni Lájì kìí so kọ àtọ̀rìnwá, orúkọ Yorùbá. Ẹ rí i pé níbàdàn àwọn kan bẹ tẹ́ ń jẹ́ Tájò. So àwọn orúkọ míì bẹ tó pé táwa bá gbọ́ rí, yóò máa jẹ́ àjèjì. Ẹ olú Látòósà yóò máa jẹ́ bí àjèjì lára wa.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé gẹ́gẹ́ bí pèdèpèdè tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbà wọ̀, pàápàá jùlọ tó fẹ́ràn ìtàn Yorùbá púpọ̀ tí ó sì mú níṣẹ́ lára wípé Èdùmàrè dé iṣẹ́ ìyàládé, òun náà ni kí wọ́n pé ìdálọ́lá tọ́ sí ọ. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ajé Ògúngúnnísọ̀ àkọ́kọ́, wọ́n ní kẹ́ ẹ jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Bó lẹ ṣe rí ọjọ́ òní sí?
Inú mi dùn gidi gan torí pé gbogbo alamọ ìlú Ìbàdàn tá a wà yìí, oyè ilẹ̀ Ìbàdàn òun ló lágbára jù nílùú gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn tó bá mọ àwọn ìlú lálámì náà ń bẹ o, débi pé mo mọ àwọn ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́ba ńlá tí wọ́n pè mí tí wọ́n pé nìbàdàn náà. Mo dúpẹ́ torí nígbà wọ́n pè mí, ó jọ mí lójú pé èmi wọ́n lọ́tọ́ sí. Àwọn àgbààgbà pèdèpèdè ń bẹ, sọ̀rọ̀sọ̀rọ̀ ń bẹ, àwọn tó ṣe pé wọ́n ti ń ṣiṣẹ́ yìí ó lé lógún ọdún, 30 ọdún káwọ́ tó bẹ̀rẹ̀ rẹ̀. Àmọ́ ṣe mọ̀, gbígbàdúrà náà ni, gbígbàdúrà ni, kì í ṣe pé bóyá pé agbára kan ni àbí ọgbọ́n kan ni, pé ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tó sọ wá sí pé mi lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ́, ẹnìkan kan ò tí ì jẹ́ rí. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn àgbàgbòye àti gbogbo olóyè ilẹ̀ Ìbàdàn àti ìyàwó olórí Olúbàdàn àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹni gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà lẹ fìfẹ́ hàn ní ó jẹ́ wáyà mọ̀ pé ìfẹ́ ń bẹ láàrin wa. Ẹ wá ẹgbẹ́ mi lárugẹ, inú mi dùn gidi gan ni.
Ní ṣókí, àwọn èèyàn wo lẹ fẹ́ fẹ̀mí ìròyìn rẹ̀ sí?
Ẹ ṣe ẹ̀mí ìmoore mi ó lọ sọ́dọ̀ bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájé Abímbọ́lá Davis. Nígbà mo bẹ̀rẹ̀ sẹ́yìn, ìmọ̀ràn tí bàbá yìí fún mi nígbà náà mò ń tẹ̀lé. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ọba Adéwálé Adétúnjì ní London. Òun ló bá mi fẹ́ lójú pé gbà báyìí gbà báyìí máa mú lọ sí ìlànà ìgbàlódé níbi tó ga, àti gbogbo àwọn alátìlẹyìn mi tí ń bẹ nílùú òyìnbó, torí gbogbo náà ṣe ìnáwó tá à ń ṣe lónìí, àwọn ni wọ́n gbé ta lèmi, àwọn tá a jọ wà nínú gúrùpù pé wọ́n ti ń ṣe àtìlẹyìn fún wa lọ́jọ́ tó ti pẹ́. Gbogbo wa ṣe mo fẹ̀mí ìmọ̀ye sí gbogbo àwọn olólùfẹ́ mi. Tá a bá ní ká máa dákọ, ṣé Mọ́gàjí Akéré ni bàbá mi Olúwo ni, torí òní náà bàbá ń sọdún 5, bàbá ọba wà ń bì, bàbá tó kà sí mi wọ́n náwó wọ́n nára, bàbá mi Olówù Kúta, gbogbo àwọn ọba ọba bàbá mi Aláàfin Ọ̀yọ́, bàbá mi Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, gbogbo àwọn èèyàn mélòó, torí pé ẹ̀mọ̀ tádùá bá gbà tán apá aládùá ẹ̀ka, èèyàn mélòó mo fẹ́ dákọ, gbogbo àwọn tó gbé wọ́n ti ń pè, kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹlòmíì, àwọn èèyàn kó nǹkan ránṣẹ́ tó gbé mi ìdá wọn mọ̀ tí ìmọ̀ wọn ò sì sọ wọn ní àwọn ní akó kìíní fún yín o, wọ́n kà pè mí ní ó mọ́tò wọn ní akó kìíní fún yín o. Orúkọ mi ni Ààrẹ Laji Abbas tó ń ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn.
Lájì ó ti móyè yìí jẹ náà.
Ìwọ nà.
Ìwọ ń pápá Ó ti móyè yìí jẹ náà.
ìwọ nà. Kìgẹ́ngàn ìwọ ń pápá ìwọ nà.
Ohun ààrẹ tuntun, olóyè Lájì Abbas, òun náà la gbọ́. Mo mọ̀mọ́ béèrè ìbéèrè yẹn pàápàá jùlọ kó lè bá jẹ́ ẹ̀kọ́ fún àwọn olólùfẹ́ wa àti àwọn akẹ́kọ̀ọ́ gbà. Lájì, Lájì, Ọlájíire ni wọ́n gé kúrú. Ẹ rí i pé Lájì Abbas sọ pé ẹ bá gbọ́ tó sọ pé tàjò, bàbá wa wọ́n ń jó yé mi pé tàjòdè kẹ́mọ̀ ká máa gé ọkọ̀ kúrú kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wà látàyé àwọn bàbá wa. Ẹ̀kọ́ tá a fẹ́ kí akọlápá àti bẹ̀rù oyè amọ́rí o láṣẹ Èdùmàrè. Igbá alé yóò lé fún ààrẹ, àwo ilé yóò lé fún ààrẹ. Ọmọ ò ní kú, aya ò ní kú, ọ̀tún oore ọ̀tún oore yóò mọ wọlé lẹ́yìn tẹ́ gba ewé oyè, tẹ́ ẹ sì gba ìlẹ̀kẹ̀ oyè gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ẹ kú oríire o. Ẹ̀fọ́ ni ẹrò ń bá wa kí Lájí Àbáàsì lóhùn kan, bàbá tí ń jòkó.
Láàjì ooo, lájú wọn ìjà ló gbọ́ ọmọ ọlọ́yẹ̀mọ̀yìn, ìjà ló lo mọ́rọ́lóbì lọ́dọ̀, mo gbowó gbogbo mo gbé fẹ́lẹ́ mi olóbì wọn sọ ǹjẹ́ ọgbẹ́ kólóbì ọmọ sọ ọmọ ẹlẹ́mìí tí ló wọ́ ọmọ ẹlẹ́mìí tí rúgbàgì lásọ ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ mẹ́bọ́rí ẹni nígbẹ́ni tá a dádì owó lájì lájú wọn, orí ẹni nígbẹ́ni tá a dádì ọlá, orí ẹni nígbẹ́ni tí bèbèdí ń lo mọ́sàájò àjọba tí kò ná yẹran yẹran lájì lájú wọn. Okú oríire òní o, mo lóye mú yín àjíbòkè ará àjílẹ̀jẹ̀ ìjílẹ̀jọ àsọmọ ọlọ́yẹ ní lọ́fọ́mọ ọlọ́yẹ lóye báàmí àkànmú jì í ará àjílẹ̀jẹ̀ ọmọ mo dúró mo bòkè mẹ́rin, ọmọ mo bẹ̀rẹ̀ mo bòkè mẹ́rin, mẹ́rin kan wá ń sọ yẹ, mẹ́rin kan wá ń sọ̀rù. Òjò ní pẹ́rẹ́ ẹgbẹ́ tí ẹni abilọ́yẹ ńlọyẹ pa ọ̀gìnì tí ò ní para ẹgbẹ́ tí ẹni abilọ́yẹ lọ́yẹ ń pa olúgbọ̀nàmẹ́gun. Mo ṣe kábíyèsí rẹ̀ àkànmú ara àjìlẹ̀jẹ̀ ìjìlẹ̀jọ ọmọ ọlọ́yẹ mo yín, ẹ bá ṣe kábíyèsí fún bàbá mi.
Kábíyèsí o.
Wọ́n tọ́kì ní àwọn ọba àti wa ìbánilé olúfẹ́ àbùrẹ́ ipasẹ̀ ńlẹ̀ tó níkànnì adẹ́rìn pòṣónú 94.9. Ẹ mọ̀mọ́ káàlẹ́ ń bẹ̀ ń o, gbogbo ọmọ Yorùbá, ẹ káàlẹ́ nílé olówó òdùrú ọmọ ajífẹ́ pẹ́sìrẹ́. Ẹ mọ̀mọ́ káàlẹ́ lóde Ọ̀yọ́ o, Ọ̀yọ́ lọ́láwà abẹ́ẹ̀rí ni ìlú Ọ̀yọ́ yìí ọmọ nítú láyé tìbà ìlú ń rojú Ọ̀yọ́ láláṣẹ ilẹ̀ Yorùbá o. Ẹ̀ka ẹlẹ́kan ò gbọ́dọ̀ yẹ lérí, àwa nìràwọ̀ àwa lòsùn láì wọ̀ọ́lá o. Àtàndá Adépọ̀jù bí ọmọ olúkú ewu ìyọ̀bọ̀rọ̀ etí àwọn bàbá Adéníyì. Àtàndá ojú pé kókó mọ́fọ́ láì wọ̀ọ́lá ọmọ òjìlórúkọ ọmọ ọbẹ̀ lóògùn ọmọ àtìbà tí gòkè ògùn ọmọ àrólà gbowó bàbá mi pa 50 lórí àpèrè bàbá ńlá bàbá rẹ̀. Àtàndá ọmọ Adéníran ọmọ Adépọ̀jù bíi láìwọ̀ọ́lá láìwọ̀ọ́lá onílé orí horo horo ọkọ̀ àṣàbí àṣọ. Àtàndá tí gòkè tí gbàgbá ó gòkè ọ̀hún ni tódòtódò láìwọ̀ọ́lá àti hẹ̀ àti hùn òdì bàbá onírun dúdú òdì bàbá onírun funfun lálẹ́ di Ọ̀yọ́ láìwọ̀ọ́lá. Ikú ti pa bàbá tí gbèrú ọmọ, ikú tí pọ̀ ọmọ tí gbèrú bàbá tí a bá gbé ikú bàbá yèyé láìwọlá Àtàndá. Ǹjẹ́ ikú ọmọ ikú ni ó ti kú ò lè pa láìwọlá, ọmọ àrùn tárùn ò lè ṣe, ọmọ òfò tó fò ò lè ṣe, ẹni ọba láyà tó kúnlẹ̀ rẹ̀rẹ̀rẹ̀ ikú ò lè pa, ẹni ọba bímọ tó pọ̀ rẹ̀rẹ̀rẹ̀ òfò ò lè ṣe, ẹni ọba bímọ tó bímọ tó jẹ́ kàn oró Èdùmàrè ọba mi òkè kò ní fọmọ lágbègbè wa lójú ẹ̀sàmì ẹgbẹ́ tó àmì mi ìpàṣẹ ilé ètò lẹ́yìn ikọ́ ọmọ Akórèdé. 50 ọdún ni bàbá mi pé lórí àpèrè bàbá rẹ̀ Adéníran àkọ́kọ́ ọlọ́gbà tiẹ̀ ló di Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Adélù ọlọ́gbà tiẹ̀ ló di Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Agogo ọjà olùgbà tiẹ̀ lóde Ọ̀yọ́ máa láàfin ojú pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Gbadegẹ̀sìn olùgbà tiẹ̀ lóde Ọ̀yọ́ máa láàfin ojú tí pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Láìwọlá o, Àtàndá o, Dépọ̀jù bí o, onílé orí ọ̀kẹ́kẹ́ lé ló ṣàgbé Àtàndá o, eyín tí ó soge òní gbé kọrọ ẹnu ọ̀kan tí ń ṣe yìgìrì wọlé láì wọlá ọ̀kankan lé ìlòsàgbé ẹni ọláyà àti ìgbélé ńlá. Àtàndá tí gòkè ògùn ọmọ ẹ̀rọ àgbowó wọn ọ̀rẹ́ ni ránlé pé kí wọ́n wá wo bàtàndá ṣe ṣe lójúde tí ṣe ṣe lójúde onílé orí orò ọkọ̀ àṣàbí àṣọ kàlẹ́ kàlẹ́ òkú ọdún òkú yèdún díálé ebi kúlé onílọ̀kọ́ ọmọ àrélù ọmọ àtẹkùn tíjọba ló lele tẹ̀tù tíjọba ló ń wẹ̀rọ̀ lójúde bàbá mi ní ń bẹ láìwọlé Àtàndá dépò jù bí ọmọ olúkú ewu ìyọ̀bọ̀rọ̀ etí àwọn bàbá Adéníyì mo ti bẹ ní bọ́ọ̀lì olúkò yìí.
Ọjọ́ ti lọ.
Mo kí hàn nílé olúkò yìí, Ọ̀yọ́ ni wọ́n. Mo kí hàn nílé bá sọ̀rọ̀ Olúyọ̀lé.
Fàlàáfin kí gbogbo wọn pátá.
Mo kí gbogbo ẹgbẹ́ wọ́ọ̀lọ́dún pátápátá kòrògòdò láìwọlá Adépọ̀jù bí òkú ọdún ìyọ̀bọ̀rọ̀ etí àwọn bàbá Adéníyì ẹ̀fọ́ ni ẹ̀rọ ìsọ̀lálẹ̀ èmi jẹ́ máa wẹ́lẹ̀ dé Ṣàngó ni mi ò máa mọ́ròrò níwájú ọba ọmọ sì ni wọn ò sì ní tíbi rẹ̀ sá nínú kí lọ fẹ́ rán ní létí láyé nǹkan ọmọ akóredé.
Lórúkọ àwa pèdèpèdè, lórúkọ àwa òǹpìtàn, lórúkọ àwa
Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó wá pẹ̀ka.
Bá wa dúpẹ́ lọ́wọ́ jagun balógun ilẹ̀ Ìbàdàn, torí pé a rí wọn. A rí wọn.
Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Wọ́n mọ̀mọ́ délé, wọ́n délé ọ̀jẹ̀ládé alábíà ni mo wù. Arúlógún bí èéfín àpápá láìláì.
Wọ́n máa ń ta yìí fún wa ní gbogbo ìgbà.
Abíọ́lá Ọlátúnjí Ọlámbí wọn nínú ọmọ ìyá olófì lóde Òṣogbo òròkè ọmọ àṣálà. Abíọ́lá Ọlátúnjí Ọlámbí wọn nínú ọmọ òmùgbàrọ̀jà àti mẹtí kólá wálé àkànníta kankankan tí ò ṣe ká. Bíọ́lá Ọlátúnjí Ọlámbí wọn nínú ajá já já àkànní òun tó ṣe já akéré tí fọba súra bàbá ní ọlẹ bàbá ní ọlójú ogun ó ṣeun òní o.
A dúpẹ́ púpọ̀.
Àmàmà dúpẹ́ o, adúpẹ́pẹ́ òkun.
Ẹ kú àdúró tì ààrẹ.
Ẹ kú àdúró ti ààrẹ, ẹ sì kú àdúró ti gbogbo mọ̀jẹ̀sìn. Torí ẹni àfirólé nílé arúlógún, ẹni tí dúró tí gbàsà lárugẹ ni Àkànní Abíọ́lá Ọlátúnjí Mọ̀súrù. Ọlọ́run ọba mi ò níjọ́ ọ̀sọ́kú máa lọ́wọ́.
Àṣẹ Èdùmàrè.
Olówó orí ọkọ̀ Olújọkẹ́, ọba mi òkè oníjọ́ dàwátì àní dàwátì ara wa o. Gbogbo okùn sọ̀rọ̀ sọ̀rọ̀ ó ń pìtàn pìtàn, a ò ní dàwátì ara wa o, a ò ní dàwátì ara wa.
Ìpasẹ̀ reredò.
Ipasẹ̀ reredò.
32 FM 949 Ìbàdàn. Afọbajẹ Monsuru, The Prince Majid Ọlákúnlé, Ọbaṣọláfúnmi TB Emabeth, Adésọ̀kan Abduljalil Àkàndé, Kẹ́hìndé Tẹ́wọ́gbọ́lá Abdulazeez, Ọlájùmọ̀kẹ́ Mutiat Jume, Owólabí Lẹ́kan Ẹja Uthman, Kenny Shows, Òkèbùlé Olúwaṣèyí fúnmi, Pásítọ̀ Ṣẹ́gun Ọlálékan. Bàbá tó ràn àwọn èèyàn wa míì tó darapọ̀ mọ́ wa, á tún láǹfààní àti máa kàn sí wọn bí àkókò bá ti ń lọ. Bàbá mi, ẹ bá ń kí àwọn aráalé.
Tọ́ a mọ̀ tó fi àsìkò yìí kí gbogbo ará ilé pátápátá o, pàápàá jùlọ ọba wa Kábíyèsí Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀.
Kábíyèsí o.
Àti yàwó olórí àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ láàfin. A kí gbogbo orí adé, a kí gbogbo ọrùn lẹ̀kẹ̀, a kí gbogbo baálẹ̀ baálẹ̀, mọ́gàjì mọ́gàjì àti gbogbo ìdílé jagunjagun. Ẹ tún kú ọjọ́ mẹ́ta o. A sì kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, a kí yín, ẹ káalẹ́ òní o.
Ohun bàbá wa olóyè Adéwálé Àjíbọ́lá Ìbíkúnlé, Ọ̀tún Balógun Àwọ̀tán náà la gbọ́ yìí. Èèkàn kúgbú àgbà ẹgbẹ́ ààrẹ àkọ́kọ́ fún ìdílé olórí jagunjagun Nílẹ̀ Ìbàdàn. Kí Èdùmàrè kó má ba ẹgbẹ́ náà jẹ́, kó sì má fi nǹkan ṣe yín, kó má fi ṣẹ̀mí yín. Àwọn aráalé náà ń kí yín káàbọ̀, wọ́n ló tójọ́ méjì jọ́ mẹ́ta.
Kó lè dáa náà ni.
Kó lè dáa náà ni, yóò sì dáa, kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ mọ́ fàsìkò yìí náà rán yín létí wípé iṣẹ́ tá a ṣàdéhùn fún yín, ó ń jáde bọ̀ ní kò ní pẹ́, ìyẹn àwọn ìtàn tó ní ṣe pẹ̀lú àwọn ogun tí àwọn akọni ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn tí wọ́n fi ilẹ̀ Ìbàdàn tí wọ́n fi ṣe ibùgbé, àwọn ogun tí wọ́n jà ní sísẹ̀ntẹ̀lé, a ti ń ṣe àkọsílẹ̀ rẹ̀, iṣẹ́ tí ń lọ lórí rẹ̀, láìpẹ́ láì jìnnà yóò bọ́ ta. Lórúkọ Láìdé Báyọ̀ Ńlé tó ń ti Abel Oyèdélé náà ni mo tún ń kí yín lẹ́ẹ̀kan sí káàbọ̀ sórí ètò fún ti alẹ́ tòní. Ògúntádé Elisha àrí ẹ̀yìn náà lápá abẹ yẹn, 32 FM 949 Ìbàdàn, ojúpọ̀ YouTube yẹn wà ní ṣíṣí. Azeez Lukman Àkànjí, ikú ògbóògùn fámájà tó gáyàtà, ẹ ṣáà kú oríire ọkọ̀ tuntun tẹ́ ẹ gba kọ́kọ́rọ́ rẹ̀ lánàá, ẹ kú oríire o, kò ní dìbàjẹ́, kò ní jáàmù, kò ní ṣubú o. Rahim Ọlálékan Multitalk Fáǹtọ́lá Ọláńṣílẹ̀ Yusuf Shilex Shilex, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ ní bá ti dìde lórí ètò. Lórúkọ Ìfẹ́olúwa Abídèmí Àyàndìran Ṣẹ́gun Alágbàlá Ali ọmọ akéré, mo rántí Muyideen Adédàmọ́lá náà ni mo ń àwọn tájọ mú ètò talẹ̀ ètò ní wá gẹ́bí ṣe wa nígbà gbogbo nù. Aláàfin Ọba Lámídì Ọláìwọlá Àtàndá Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta.
Kábíyèsí o.
Ó pé 50 lórí àpèrè àwọn baba ńlá wọn níjẹta, torí pé ó ṣe déédéé 50 ọdún lọ́jọ́ náà lọ́hùn-ún, lọ́jọ́ 14 oṣù kínní ọdún 1971, tí gbogbo aráyé tí wọ́n pé bìbà sí Durbar Stadium nílùú Ọ̀yọ́ wípé Aláàfin tuntun jẹ, tí wọ́n sì wúyè rẹ̀. Bàbá, ṣe mọ̀ wípé ìgbà tí ọ̀rọ̀ tó bá dọbẹ̀ tán láyé máa ń rí gbangba.
Bẹ́ẹ̀ ni.
Kí lójú Láìwọlá rí kó tó di pé ipò ń gan já mọ́ lọ́wọ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ká tiẹ̀ tó sọ tójú Láyíwọlá rí, tá a bá ní àti ẹ̀kọ́kọ́ wo ìpìlẹ̀ Adéyẹmí kìíní, Adéyẹmí Adéyẹmí kẹta.
tí ṣe bàbá bàbá rẹ̀ àti bàbá tiẹ̀ gángan, kó tó wá dórí tiwọn.
Kó tó wá débẹ̀, kí ló gbé e dúró? Kí ló fà á? Ẹ rí i pé látìgbà tí a ti dé Àgọ́dọ̀yọ̀, tá a pè ní Ọ̀yọ́ ilé nísìn, tí Aláàfin Àtìbá jẹ Ọ̀yọ́ síbẹ̀, bí Aláàfin Àtìbá ṣe papòdà, ènìyàn Adélù bọ́ sí orí oyè. Lẹ́yìn ìgbà tá Adélù bọ́ sí orí oyè, nígbà Adélù bọ́ papòdà, àwọn ọmọ Àtìbà tí náà sì lè lẹ́tọ̀ọ́ láti máa jẹ́, torí Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ Kìṣí àti Ọ̀yọ́ Ìgbòho, àwọn tí ń bọ̀ ti di pé a ti dé Àgọ́dọ̀yọ̀, Ọ̀yọ́ ti dúró ń bẹ̀rù. Kí ló wá fà á? Nígbà ó di pé Adélù papòdà, ta ni ó wá wá tún bọ́ sí orí
Adélùjọ ní tó bí ogun Jàyè.
Tó bí ogun Jàyè, nígbà Aláàfin ti ní kí ọjọ́ ọjọ́ mọ̀ òun ọjọ́ pé òun yọ bọ̀ síbẹ̀.
Ní àtẹ̀lé ìpàdé eléyìí tí baálé Oyèsílẹ̀ pè tí wọ́n fi ní ebi torí ọmọ la ṣe ń ṣe wàhálà, ẹjẹ́ àwọn ọmọ wa ọmọ jogún wa.
tó pè Wọ́n wá rí i pé nígbà Adélù wa ti wá papòdà, ta náà ló tún wá kú? Bó tiẹ̀ jẹ́ yí pé àwọn kan sì tún kù wájú ẹni tán ẹnìkan ń bẹ tá à ń pè ládé dùbú, Adélábù.
Adélábù.
Wọ́n mú wá sí Ìbàdàn, ara àwọn tó lẹ́tọ̀ọ́ sọ́ba náà ni, ṣùgbọ́n ìjókòó rẹ̀, ìṣesí rẹ̀, ìlú ọ̀fẹ́ tiẹ̀. Ẹnìkan tún wá ń bẹ tó tún ṣáájú Adéyẹmí kan àkọ́kọ́ yìí, à ń pè yẹn ní Adésìyẹ. Ìyẹn ara rẹ̀ ò àgbà ti fẹ́ tẹ̀ ẹ́. Ó wá rí i pé tóun bá bọ́ bẹ́ẹ̀, ìgbà mélòó ló kù tóun ó lò ní ọ̀pọ̀lọpọ̀ míì tó yẹ pé oyè tó bá yẹ kẹ́ ẹ gbé fọ́mọ yín, kẹ́ ẹ gbé fọ́mọ kékeré kó lè rí lò, kó lè gbógo yín yọ.
gbé fọmọ kékeré,
Ẹlòmíràn sápò wọn sáfọkànjú àgbà Tó yẹ pé tó bá ti kúrò níran yín, Ọlọ́run ló tún tó mọ ọdún tí ó tún tó kan bẹ̀.
fagídí jẹ́.
Nìyẹn ní wo àbúrò wọn Adéyẹmí máa bọ̀, ìwọ ni ọwọ́ á bọ́ bẹ́ẹ̀.
Ìyẹn Adéyẹmí kìíní.
Ní Adéyẹmí àkọ́kọ́ ni wọ́n á bọ́ bẹ́ẹ̀, ní Adéyẹmí àkọ́kọ́ fi bọ́ bẹ́ẹ̀. Ó fi jẹ́ pé Adéyẹmí àkọ́kọ́ òun náà ni Aláàfin kẹta tí wọ́n jẹ ní ìlú Ọ̀yọ́ tìsín Àgọ́dọ̀yọ́.
Gọ́dọ̀yọ́.
Nígbà Adéyẹmí kìíní yìí, ó ní ó fi Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà ló fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàbá yìí náà ni ó ṣe lọ́sàìn nígbà ogun Kírìjì, nígbà tí ó parí, tó kọ lẹ́tà sí àwọn òyìnbó, tó sáìn pé kógun ó parí láàrin Èkìtì parapọ̀ àtàwọn Ìbàdàn, Ọ̀yọ́, Ìbàdàn. Bàbá yìí ni nígbà bàbá yìí gbéṣẹ́.
Ìyẹn Adéyẹmí kìíní.
Adéyẹmí àkọ́kọ́ tó gbéṣẹ́, ẹ rí i pé bí àdúgbò kan ń bẹ tá à ń pè ní Òkè Àrẹ̀mọ ní ọ̀dọ̀ wa bí. Ọmọ oyè Aláàfin Agogo Ọjà, ẹ tẹ́ bá débẹ̀ ní wọ́n ti kọ ààfin Muhammadu Agoja, ọmọ Àrẹ̀mọ òkè àpé òkè. Ẹ rí i pé Òkè Àrẹ̀mọ, ẹlòmíì ọmọ tún mọ Òkè Àrẹ̀mọ, ẹ̀mí pé Òkè Àrẹ, òkè ọ̀tọ̀ lòkè Àrẹ, Òkè Àrẹ Látòsà. Àtijọ́ fẹ́ ṣẹlẹ̀ nípa oyè Aláàfin oníwọ̀n èmú wá pé kíjọ́ ọmọ ṣẹlẹ̀. Bí Adéyẹmí àkọ́kọ́ ṣe gbéṣẹ̀ ni ẹni tí ó jẹ́ Agogo Ọjà òun náà wá bọ́ sí orí oyè. Láwàní Agogo Ọjà ó bọ́ sórí oyè. Ìgbà tó ń kú ńbẹ̀ ni Ládìgbòlù náà tún wá bọ́ sí orí oyè. Nígbà kú ńbẹ̀ ládéyẹmí kejì náà wá bọ́ bẹ̀.
Ìyẹn ọmọ Adéyẹmí kìíní.
Ẹ̀yìn ọmọ Adéyẹmí kìíní.
Ìyẹn nǹkan lẹ́yìn pè ládéníran.
Adéníran.
Wọ́n wá bọ́ bẹ̀. Bàbá náà ló sáà, kódà bàbá gbajúmọ̀ débi pé gbogbo àwọn èèyàn, gbogbo ọba ló fẹ́ràn wọn kó tó di pé àwọn olóṣèlú ṣe bí ṣe ṣe gbèsè wọn dé. Èyí lọ wá mú bàbá wa yìí, Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, wọ́n wá bọ́ sí orí àpèrè bàbá wọn tààràtààrà ní ọjọ́ 14 oṣù kìíní ọdún 1971.
Bàbá, ṣé tẹ̀lé tẹ̀lé náà ni kò sálàfíbọ̀ láàrin bàbá wọn àtàwọn ni?
Àlàfíbọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Torí bẹ́ẹ̀ ṣe sọ báwọn yóò ṣe múnú pé lẹ́yìn ìgbà tí bàbá rẹ̀ jẹ tán lòun náà jẹ.
Nígbà tí wọ́n ṣe Gbádégẹṣin lọ́bọ̀ bẹ̀. Nígbà bá Gbádégẹṣin náà lo sáà tiwọn tán náà síra tí wọ́n gbéṣẹ̀ wá ní Adéyẹmí kẹta náà tó ṣẹ̀ṣẹ̀ wà bọ́ sí orí àpèrè bàbá wọn ní ọjọ́ tí a sọ yẹn.
Gbádégẹṣin ìran àwọn Ládùgbòlù kọ́hún.
Ìran Ládìgbòlù ni àwọn ìran náà wá bọ́ sí orí àpèrè bàbá wọn bí wọ́n sì ń to oyè Aláàfin. Bàbá wa ìbí wọn ṣe wá bọ́ bẹ́ẹ̀, táwa náà bá wá fojú inú wò, 50 ọdún yìí máa sọdún kékeré.
Ah, ló fi wà sá o.
Wọ́n ní ẹ̀mí gígùn máa ń sànyà.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá wo tí àwọn bàbá wa ti gbé ṣe, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìbàdàn, níbo lápá Aláàfin ọ̀ká ní gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n sì ti ń sọ pé wọ́n ń ṣe ìlú tó níjọba tó darí gbogbo ìlú lágbàáyé, tó darí ìlú ilẹ̀ Yorùbá dé Benin, Porto Novo, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo sábẹ̀, gbogbo kíní àbí Aláàfin ló wà. Àtúntì ìrìlù bẹ́ẹ̀ lẹ́yìn Ìbàdàn. Bàbá yìí náà tún ni wọ́n fi ṣe àmẹ́rù àjì tó tún kó gbogbo àwọn mùsùlùmí lọ sí Mọ́kà ní àsìkò bàbá wa Babangida. Bàbá yìí náà, bàbá òun sì náà ni gbogbo olórí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá pátápátá. Tá a bá ti yọ ti Sultan Sokoto tó jẹ́ ti gbogbo Nàìjíríà, tó jẹ́ ti ilẹ̀ Nàìjíríà lápá ti àwọn Haúsá nílẹ̀ Yorùbá lónìí, bàbá Aláàfin òun náà ló lórí gbogbo mùsùlùmí pátápátá nílẹ̀ Yorùbá wa ti òní.
Nàìjíríà.
Ara àwọn àṣeyọrí tí bàbá wa ṣe ó pọ̀. Ẹ rí i pé tí bàbá wa bá oríṣiríṣi àṣà wọn gbé lárugẹ, tí bàbá ìwọṣọ wọn lẹ́rìí ni àbí wo ni
Tí ò ní wúyàn.
Tí bàbá bá kó sínú aṣọ, tí wọ́n bá wọ aṣọ, ẹ mọ̀ pé ọkùnrin ló dáa tó báyìí. Kábíyèsí o, àtúntò o.
Kábíyèsí o.
Bàbá wa yìí, wọ́n sì gbé àṣà lọ. Tí wọ́n bá lu ìlù, tí wọ́n bá ń jó, tí bàbá wa bá ń jó ijó bàtà, tàbí tí wọ́n bá ń jó dùdú àti ṣẹ̀kẹ̀rẹ̀ tó bá ń jó, èyí ọmọ rẹ̀ pé àà tẹ́ ẹ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀mí bàbá wa yóò gùn ní orí oyè.
Àṣẹ.
Ọlọ́run ò ní ṣeré náà ní àṣemọ̀ fún wọn. Àwọn ọba yòókù náà kì.
Kálukú wa ẹja wà wò kọ́ ṣe àṣà Yorùbá ìní ẹja máa gbéga. Bí bàbá wa ṣe ń gbéga, ẹja wa náà máa gbéga. Àti rẹ tó ti sọdún 5 lórí oyè nísìn náà gbàṣà Yorùbá ga. Ààrẹ tó sì tún tó tiẹ̀ náà tí tó bẹ́ẹ̀, ààrẹ tí tiẹ̀ náà jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bàbá wa Aláàfin, ọkùnrin takuntakun ni wọ́n o. Béèyàn bá tiẹ̀ kọ́kọ́ rí wọn náà, inú èèyàn náà máa dùn pé ọba lélẹ́yìí, ọba yẹ eléyìí. Ẹ̀mí yóò gùn ẹ̀.
Ó kọ lóró wọn, Adéyẹmí.
Adéyẹmí.
Bó ti rí nìyẹn o.
Yàtọ̀ sáwọn ọbọ ní ọba, ẹ má filẹ̀kẹ̀ ọrùn. Ọba mọ́lòlẹ̀kẹ̀, ẹ mọ́ pọ́nlù wá sẹ́jọ́ ọjọ́ níjọ́ tá à ń joyè sọ yìí orí bẹ́ẹ̀.
Oríṣiríṣi àwọn àṣeyọrí òun náà ní bàbá wa Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́, Àtàndá fúnra rẹ̀, ẹni tí ń fọhùn láàfin tàrọ̀jà kẹsàn-án tí wọ́n ń gbọ̀n rìrì. Oríṣiríṣi àṣeyọrí òun náà ní bàbá òun ni wọ́n ti ṣe. Oríṣiríṣi dáadáa ló ti ṣojú wọn nígbà tí Èdùmàrè sì ní kí ẹ̀mí wọn kí ó mọ ọbẹ̀. Lásìkò wọn náà ni wọ́n yí orúkọ College of Education tó ń jẹ́ St Andrew tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n yí padà sí Emmanuel Alayande College of Education. Bó ṣe jẹ́ pé NC ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àsìkò wọn náà ni wọ́n sọ di college grade 2 ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó jàre, kó tó di pé wọ́n sọ di college, tó college NC tí àwọn olùkọ́ni tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́. Mọ́gàjí Ìdòwú Ibrahim, ọ̀gá wa kíyìn o, number one. Waheed Ọlátúndé Fatai Adéníran Yusuf water six, bó o ní omi o. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣeyọrí òun náà ni àkọọ́lẹ̀ sọ nípa ìmọ̀bẹ lórípò Aláàfin Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta gẹ́gẹ́ bí ẹni tó lajú tí ó sì ríta, tó jẹ́ pé lásìkò wọn ètò ọrọ̀ ajé ó tún gbòòrò sí i, pàápàá jùlọ ipò tí wọ́n bá ọjà Kẹsàn-án, wọ́n jẹ́ kí ìdàgbàsókè ó dé bá. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tí Èdùmàrè tí ó tún bá wọn bọlá kún, Èdùmàrè sọná sí kó tí lè bá wa di èyí tí ó tún bá tàgbáyé mu gan náà ni iṣẹ́ eléyìí tó tún wá padà dìde tó tún wù ní ibẹ̀. Ìdásílẹ̀ àwọn ìjọba ìbílẹ̀ ó wáyé lásìkò bàbá. Bákan náà, títú bárékè sójà eléyìí tí ń bẹ awẹ́kọ́ ni ọkọ̀ sí ń gbà yẹn, títúká nínú àwọn àṣeyọrí tó pé tó bá ṣẹlẹ̀ lásìkò téèyàn ń bẹ lórípò, àṣeyọrí èèyàn ni. Yálà ó nípa ń bẹ o, yálà kò nípa nù bó ti wáyé o, àṣeyọrí rẹ̀ nítorí pé oríire rẹ̀ ni nígbà tó jẹ́ pé àsìkò rẹ̀ ni àwọn nǹkan náà ni wọ́n ṣẹlẹ̀, àsìkò rẹ̀ ò ní wọ́n wáyé, torí pé àwọn sójà yìí, báríkè wọn ti ń bẹ ń bẹ. Àkọọ́lẹ̀ sọ fún wa pé n tí wọ́n máa fojú àwọn àgbẹ̀ rí àti àwọn bàbá lọ́jà, ìyá lọ́jà kì í ṣe kékeré náà ló fà á tí Aláàfin gbé ìgbésẹ̀ yìí pé bóò ni wọ́n sì tú wọn ká tí wọ́n sì kó wọn kúrò ní apá ibi tí wọ́n wà. Àkọsílẹ̀ jẹ́ kó yé wa pé Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, àwọn náà wọ́n lọ́wọ́ nínú bí àgbékalẹ̀ ilé ẹ̀kọ́ alákànṣe fún àwọn tó àkàndá. Ẹ ṣeun bàbá mi, ìyẹn tá a mọ̀ sí SPED, ìyẹn Federal College of Education Special Education, SPED, tí ń bẹ ní Ọ̀yọ́, Akínmọ̀rin, Jóbélé, ọ̀rọ̀ kan máa mọ̀ kíbẹ̀ náà làkínmọ̀rin.
Ọjà mọ́ra wọn ni.
Ọjà mọ́ra wọn tí ń bẹ ń bẹ. Bákan náà, nínú 50 tí bàbá ń bẹ lórí àpèrè àwọn bàbá wọn iná láti rí fáfitì ti Àjàyí Crowther, Àrí Àtìbà University àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lásìkò wọn iná ìjọba àpapọ̀ lọ kọ́ School of Survey kọ́ni, Federal School of Survey, iná ń bẹ lọ́yọ̀ọ́ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lákúnlẹ̀ mu.
Ìjọ ọjọ́ tó mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ń gbọ́ bàbá.
Tẹ́nìkan kò tí ì bá lásìkò wọn. Àsìkò wọn ni wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò méjì. Ẹjẹ́ láyé ní o.
Pé Aláàfin
Tí wọ́n kọ́kọ́ fi jẹ lákọ̀ọ́kọ́ ní Abíọ́lá.
Mọ́súdì Ọláwálé.
Mọ́súdì Ọláwálé Abíọ́lá.
A sì máa wò ó.
A sì máa wò ó. Kó tó wá di pé Ààrẹ Ọ̀nà
lẹ́yìn ọdún lẹ́yìn bí ọdún 25.
Kí bàbá wa tó wá wà níbẹ̀ ní ìsìn.
Gani Adams.
Gani Adams kó tó wá jẹ.
Ẹ jẹ́ àṣẹ Kábíyèsí
Kábíyèsí. Kábíyèsí o, Láìwọ̀ lọ́mọ olùkọ́ ewu.
Ìyẹn ni pé nínú ìtàn, Aláàfin kan, Ààrẹ Ọ̀nà Kakanfò kan ni. Bí ti ń wáyé nínú ìtàn nù.
Ẹ tún mọ́ gbàgbé sáà. Ibi tí mo tún ti ní ẹ mọ́ gbàgbé ni pé ṣé ẹ rántí wípé wọ́n tó fi oyè kan jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Máyégún náà wáyé rí bí bàbá wa náà ṣe yan ààrẹ fún wa ńlẹ̀ Ìbàdàn yìí.
Máyégún àkọ́kọ́.
Àwọn náà wọ́n kọ́ yan
Máyégún àkọ́kọ́.
Fún
ilẹ̀ Yorùbá.
Oyè fìdánilọ́lá kọ́ ni.
Oyè
Oyè ìfidánilọ́lá ni.
Oyè fìdánilọ́lá ni.
Ìdánilọ́lá ni.
Bákan náà, lásìkò wọn náà ni iṣẹ́ bẹ̀rẹ̀ lójú pé bó ni wọ́n ṣe já Ògbómọ̀ṣọ́ mọ́ Ìlọrin, kí ọ̀nà kí ọkọ̀ ó lè bá àmọ́ já geere. Eléyìí tó sì ti wà bẹ́ẹ̀, ìyẹn ni express kan ṣoṣo tó wà lọ́nà bẹnu. Kédùmàrè ó jẹ́ wọ́n parí ti Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́, torí yùn gangan ni iyọ̀ ọbẹ̀ ibegebe gangan ni páńpẹ́ oríṣiríṣi àwọn nǹkan eléyìí tí ọ̀dà téèyàn lè kó béèyàn bá rin ìrìn àjò. Kédùmàrè má jẹ́ á kó ìjàmbá lójú ọ̀nà. Mélòó mélòó la kà nínú ohun tí Èdùmàrè ti ní kó jẹ́ dáadáa tó ti ṣẹlẹ̀ lákòókò Aláàfin Lámídì Ọláìwọlá Àtàndá Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, rí pé 50 ọdún kì í ṣe kéré mi o, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Nurudeen Lateef àti àwọn èèyàn wa míì tó ń láǹfààní àti darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ ti òní. Ẹ jẹ́ á ṣe ojú òpó lẹ̀, ẹ jẹ́ á ṣe ojú òpó lẹ̀ ká fáwọn aráalé náà láǹfààní láti bá wa dá sí i. Bóyá bá tiẹ̀ ti dá kọ dá ti mẹ́nu báyìí, bí àwọn náà tún wọ́n tún fẹ́ rán wa létí àwọn àṣeyọrí míì tó tún wáyé lásìkò ọba Lámídì Adéyẹmí, Lámídì Àtàndá Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta. Kábíyèsí o.
Ikú bàbá yèyé.
Kádé ó túbọ̀ pẹ́ lórí, ikú bàbá yèyé, kí bàtà ó túbọ̀ pẹ́ lẹ́sẹ̀, kọ́pá àtìlẹ̀ pàṣẹ kó túbọ̀ pẹ́ kànkéṣe lọ́wọ́ bàbá, kọ́mọ̀ṣẹ́ mọ́ yín lọ́wọ́, kí ìrùkẹ̀rẹ̀ kó túbọ̀ jẹ títí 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 tí kó jẹ, kó di tí ó ṣe déédé, déédé òkìní, torí abẹ́rẹ́ kò lè jẹ kó dókínní, torí kì í ṣe rin. Ṣùgbọ́n tí wọ́n ń sọ ni wípé kó jẹ kó dókínní ni pé kó ṣe dé kí Kékeré rẹ̀ kó kú bíntín.
kó kù bíntín.
Kédùmarè kó túbọ̀ bá wa dá bàbá sí. Wọ́n ti ṣe 50, kò ní Elédùmarè lára pé kí wọ́n ṣe 100.
A rínú àwọn ọba ìlú wo tó lo 120 Lórí àpèrè.
lórí àpèrè. +2349062000949, +2349062000949 tàbí 08097000949, 08097000949. Òun náà ni àwọn ojúpọ̀ ìbáraẹnisọ̀rọ̀ wa tẹ̀fìlì láǹfààní àti kàn sí wa. Bẹ́ẹ̀ náà lẹ sì lè fi ọ̀rọ̀ sí ojúpọ̀ ti YouTube wa, 32 FM 949 Ìbàdàn. Ntẹ́yìn náà wọ́n bá mọ̀ nípa Aláàfin tìlú Ọ̀yọ́, ẹ lè fi sí apá àtibẹ̀ yẹn, á kà á jáde. Ntẹ́ bá mọ̀ nípa wọn, à ń fi eléyìí àti sọ láti jẹjọ wípé òní àkànṣe láfi ṣe àwa náà láti fi bá Aláàfin, láti fi bá wọn dúpẹ́, ká sì bá wọn yọ̀, ká sì jẹ́ káwọn èèyàn mọ̀. Bàbá, bó ti jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ lọ wú láti orí Adéyẹmí àkọ́kọ́ kò jẹ́ kẹ́ padà mẹ́nu bà bó wọn tiẹ̀ ṣe ṣe gan tó fi já mọ́ wọn lọ́wọ́.
Ah, tí ẹ béèrè, ọ̀rọ̀ ńlá ni. Ìgbà láyé àti 19 68 ni wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí.
68 kọ́? Wípé ta ni ó gorí àpèrè?
Ta ni ó gorí àpèrè?
Bí Gbádégẹṣin bá ṣíra.
Ó ní wọ́n ti ń fà á fà á fà á fà á, ṣùgbọ́n gbọ́ Ọlọ́run sì ti sọ pé àwọn náà ni wọ́n jẹ́, torí tá a bá yá máa túbẹ̀ yẹn wò, yóò tún dàbí.
Ìtàn sọ pé àwọn 11 ni wọ́n duyè.
Àwọn 11 wọn dù, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n wá bá a dù náà, gbogbo wọn náà wà tó kan. Wọ́n wá rí i pé ẹni Ọlọ́run ti yàn látọ̀run wá náà ni bàbá wa yìí, ẹni wọ́n fi yàn wọ́n.
Bàbá mi, ṣé lóòótọ́
Ni pé wọn a máa rí àmì ọba lára èèyàn, yàtọ̀ sí pé bóyá kíká dífá kífá ó sọ. Ṣé bí yóò bá rámì ọba, ṣé àwọn tó lójú inú nìkan ni àbójú mọ́kànlù gànà yìí náà ṣe rámì ọba lára èèyàn?
Ṣe rí tọ́lọ́run bá ti fàṣẹ ọba síyàn lára, àti ọmọ èké àtàgbàlagbà, àtọkùnrin àtobìnrin ni wọ́n ti máa rí i lára rẹ̀, tí ó ti máa hàn, tí wọ́n sì ti máa dọ́gbọ́n fi àpẹẹrẹ kan hàn. Ọ̀yá bí ọ̀yá wọ́n kò ní òrùn bẹ́ẹ̀ mọ́jọ́ òrùn ọ̀pá òwe sára wọn.
Tí wọ́n ti jẹ́ kó fún ní ọlá.
Gbogbo nǹkan tí wọ́n dá máa fún lọ́wọ́ tiẹ̀, ìwà tiẹ̀ náà sì tún ti wá pé ah, ìwọ ọba nítorí ẹni tí ọba jọba èsì èèyàn gànràngànrà o, wọn ò ní wọn lè rí èèyàn gànràngànrà kó wá sọ pé ni wọ́n wà tí ìwájú wọn ti máa rápẹrẹ lára rẹ̀ tó pẹ̀lú ọ̀wọ̀ àti ìṣesí rẹ̀, ìsọ̀rọ̀ sí gbogbo ìgbà wọn ti máa wá kọ̀rọ̀ báyìí pé ọ̀yá, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wá bá ní parí ẹ̀, ìwọ náà la rò pé ó lè bá ní parí ẹ̀. Àwọn tó jù lọ ní o, yóò sì mọ̀ bí ó ṣe yanjú ẹ̀ tí ó parí ẹ̀. Tí wọ́n bá fi nǹkan sí lọ́dọ̀ gẹ́gẹ́ bí àmọ́ náà, kò ní jàǹbá àmọ́ náà o. Díẹ̀ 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 báwo ni ó ti mọ̀ hàn, wọ́n mọ̀ pé àfẹlẹ́ yìí àfi bẹ́ẹ̀ náà.
Àgbọ́yé ìyẹn ni pé ìṣesí àti ìhùwàsí tó fi mọ́ ìsọ̀rọ̀ sí ọlá yóò ti máa jẹyọ nínú táwọn èèyàn mọ rí tó mọ̀ pé àmì ọba rèé.
yóò ti hàn
Àgbọ́yé. Badmus Yusuf, olóyè, bàbá alislam, ẹ lẹ́ o. Kí bó ni ẹlòsì mọ́ ìpínlẹ̀ importer marketer àwọn ilé aláì ìmọ̀ tí wọ́n lè ta lẹ́yìn ọ̀run báyé bá ń bẹ́ẹ̀ kà ọ̀wọ́n wọn ta. Salam Suraj, ẹ máa ṣe o. +2349062000949. Ẹ káalẹ́ o, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè ní. Àlàbí láti Yemẹtu, à ń gbọ́ yín o, ẹ máa ṣe o.
Ọ̀rọ̀ wà lórí rẹ̀ níjọ́ àbásọ̀tàn òkè àrẹ̀mọ fún yín, gbogbo torí yọ gbà wá lásìkò ni àbá ní ká mẹ́nu bà, ṣùgbọ́n díẹ̀ bẹ́ẹ̀ náà láti rọra sọ fẹ́rẹ̀ níjọ́ tábà mú wa.
Wọ́n kàn ti jẹ́ ká mọ̀ ń tó fà á tí wọ́n fi ń pè bẹ̀ ní òkè àrẹ̀mọ, wípé ọ̀kan náà àwọn àrẹ̀mọ, ìyẹn ọmọ ọba ni wọ́n ń pè lárẹ̀mọ, pé ọ̀kan náà àwọn àrẹ̀mọ Aláàfin òun náà ni wọ́n mú wá síbẹ̀.
Ni wọ́n ń pè ní Adélù, Àrẹ̀mọ Adélù lọ́wọ́ kọ́ wá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Muhammadu Agogo Ìjà.
Òun náà tún wá.
Agogo Ìjà. So, tí wọ́n fẹ́ fàyọ ń bẹ̀ yẹn lápá àti bẹ̀ yẹn nìyẹn. +2349062000949, 080970000949 ló.
Ẹ kalẹ́.
Orúkọ yín àti ibi tí ẹ ti pè. À ń gbọ́ yín o. Ee, ó dáa bẹ́ẹ̀, táwọn náà ń ṣe nù.
Àṣẹ. Àṣẹ.
Hello. Hello, ẹ káalẹ́. Orúkọ yín àti ibi tí ẹ ti pè. À ń gbọ́ yín. Àmì àṣẹ o.
Ẹrúkẹrú àbílálá lẹ́nu òkò Alákẹ́ wa èyà èyà bẹ́ẹ̀ ni náà.
Ọ ní bá láàfin ṣe. Àṣẹ o.
Ṣe.
Kó mọ́ bá rẹ̀ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu òkò Àlàkẹ́ tens. Àṣẹ, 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 àṣẹ.
Ẹ ṣeun. Hello, ẹ kálẹ́. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Ẹ bá wa gbóhùn sókè.
Hello.
Hello. Tá a bá ti láǹfààní àti wọlé, àwọn èèyàn pọ̀ lójú òpó. Kọ́mọ́dàgbà tá a ṣe àǹfààní tá a nílò. Bá a bá ti wọlé, ẹ jẹ́ á pa rédíò wa ká yínlẹ̀ tàbí ká jìnnà sí i. Kó má di pé a tún máa gbóhùn ara wa. Tó bá ti rí bẹ́ẹ̀, jíjá là ń já yóò jára rẹ̀ ni. +234 906 2000 949, 0809 7000 949. Ojú òpó tí apá àti ibẹ̀ yẹn náà ni a fi láǹfààní láti fi dá sí i. Káwo bí a rí ìpè kan àbí méjì sí i nítorí pé a máa lọ sí ọ̀dọ̀ Ṣẹ́gun Alágbàlá ní alẹ́ tòní láti bá a dúpẹ́ lọ́wọ́ gba àwọn tí wọ́n láǹfààní láti darapọ̀ mọ́ wa, àwò wá, gbọ́ wa lálẹ́ ti tòní. Ṣẹ́gun, ó yá, pápápá ká lè máa lọlé wẹ́rẹ́wẹ́rẹ́.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olùgbọ́ wa àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ìkànnì 32 FM 94.9 lórí ètò Ipasẹ̀. Lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, ẹ ò ní nàkàn tán kẹ́ tó rí mi, ẹ ò sì ní fàìsàn lògbà. Ṣẹ́gun Alágbàlá lórúkọ tèmi. A dúpẹ́ gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa.
Lẹ́ẹ̀kan sí mo kí ọmọ mi Mufta Alabi Adékúnlé, senior prefect, olú ọmọ Òṣùpá, ọ̀kan lọmọ Olúfimọ́, òríjínà ọmọ ọba, olú ọmọ Òṣùpá tí wọ́n tún fóun tẹ̀lù, wọ́n tún fún ní àmì ẹ̀yẹ rẹ̀ pé máa gbé lọ lé afún ọ àwa tá a wà ń diaspora, ìyẹn àwọn Olúfimọ́ ní West African countries. Yóò lágbára, yóò lẹ́tíkẹ́. Ọjọ́ 24 January 24 ló ń pè bẹ́ẹ̀ ní Fẹ́mi Hotels and Suites. Bàkó wa kan náà ni Wàsíù AB nínú àwọn tí wọ́n tún láǹfààní àti darapọ̀ mọ́ wa ọ̀hún gẹ́gẹ́ tó tá à ń relé. Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ kú àrótì wa nígbà gbogbo. Èdùmàrè kò ní fi yín lẹ̀ ńgbà kankan. Bó o ní ẹ̀yin ọmọ yìí, ṣé ẹ ti ra fìlà ṣá? Ọ̀ ra fìlà, ọ̀ wọlé ni o. Má lọ mọ́ ID card pé ẹ̀yin pírẹ́sì kan àbọ̀ wà pẹ̀lú Mr. Ayédùn. Fúnra mi nínú kí báńsà kọ́ fọwọ́ jù ọ́ ta, ọ̀ ra fìlà, ọ̀ wọlé.
Àwa tá ẹ wá dé bíbí là ń kọ́.
Ìlú àfìlà Ẹ̀ẹ́dì náà pé kò sí téèyàn lè wọ̀, kọ́là kéèyàn ó sànrò wà bí síkẹ́ẹ̀tì bíi ti bàbá wa Máyégún yóò dé fìlà sí.
Ayédùn rà fún wa. Àbí?
Èló lẹgbẹ̀rún 1.5 tó
Àbí, àbí, àbí.
Bó ti jẹ́nu welcome back show from the West African tour, West Africa tour by Mufta Alabi Adekunle, senior prefect, Mr. Perfect. Kẹ́dùmàrè ó ṣọ́ wa tayọ ọjọ́ 9 kan Sunday. Àwa náà la wà ń bẹ̀, àwa náà la pákéèjì ẹ̀. Á ti á ṣe tẹnitẹni tèkísà ń tà tán.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Èdùmàrè ò ní fi nǹkan ṣe yín, kò ní fi ṣẹ̀mí yín. Ó tún dijọ́ 8 kọ́hún.
Bẹ́ẹ̀ni.
Ìdágbére fáwọn ará ilé ká máa lọ.
Èmi olóyè Adéwálé Ajíbọ́lá Ìbíkúnlé náà ni o. A tún fi àsìkò yìí sọ fún ipò díjọ́ 8 tí a tún máa gbọ́ ọ̀tún lórí ogun tí Ìbàdàn tún jà. Nọ́mbà tèmi ni 08069694716, 08069694716.
A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Alájà Amina Abíọ́dún Babayẹmí, mo fi yín kí gbogbo àwọn obìnrin tọ́lọ́ ń fi ti ayé dùn tó ń kún wa lọ́wọ́. Ah, àwọn ọkùnrin pọ̀ tá láàfin kí wọn tí ò ní jowú báyìí. Ó dá Alhaji Isiaq, àwọn náà kéjù láàrin wọn. Alhaji Isiaq Adémọ́lá Abdulgani Alórí, ààrẹ fún ẹgbẹ́ ọ̀dọ́ nínú ọjà gbogbo tí ń jẹ́ àgbẹ̀ ní Ògùn Pàkà Fàjàní. Jẹ́ máa relé lọ́ba Yàmí Àṣàkẹ́ tí mo ṣe látàárọ̀ náà tó ó dàárọ̀, ọ̀run ayọ̀ lásùn.